Àmín. Ẹ̀yin abiyamọ lọ́run. Ẹ̀yin abiyamọ lọ́run.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ìrọ̀lẹ́, ẹ mà kú àṣálẹ́ o. Mo kí oyún inú, mo kí àṣẹ ìdí. Ọmọdé eléyìí mo kí yín, àgbàlagbà inú eléyìí mo kí yín o. Baálé eléyìí mo kí yín, ìyá inú ilé eléyìí mo kí gbogbo wa o. Báwo lójú ọjọ́ ọ̀dẹ̀ ọ̀dà bí?
Ayé ṣe mí ṣe
Á dára fún wa o. Orúkọ mi ni Lukman ọmọ Àyándàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà.
oyún dọdún
Kí ni ohun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí? Òun ni ẹ̀jẹ̀ ìbímọ.
méjì kò bá kan náà.
Ẹ̀jẹ̀ wo ní jẹ́jẹ̀ ìbímọ? A ti sọ̀rọ̀ lórí ibi ọmọ.
Ọdún 3 pé
Ẹ́ bá a ṣe wẹ ọmọ, omi ìwẹ̀ ọmọ, a ti sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ̀jẹ̀ ìbímọ rèé o, òun nìyí o. Gbogbo àwọn nǹkan tá a yí kà kún tí sì ń di ìṣòro sínú ayé ọmọ tọmọ fi bá a dàgbà, òun la fẹ́ pàkíyèsí wa sí o. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni wọ́n béèrè, wọ́n sun ẹ̀ dáadáa, wọ́n bí ire, wọ́n lóyún ẹ̀ re, wọ́n sì sọ ọ́ re. Ṣùgbọ́n ọwọ́ àwọn tí wọ́n bí lé lọ́wọ́ òun làwọn ọ̀ka ènìyàn. Bóò la ṣe ní jìsọ́fù yìí, bóò la sì máa ṣọ́ra sí pẹ̀lú àwọn ẹni ibi wọ̀nyí. Kò ní dáa kéèyàn ó fojú bí oṣù 9 kó fi ru oyún káàkiri, kó tún á bí kó bí sọ́wọ́ ọ̀ka ènìyàn. Kò ní ṣẹlẹ̀ sí gbogbo wa o. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ diwọ́ di sẹ̀ sínú káàkiri gbogbo àgbáńlá ayé, ẹ̀ ń sọ̀ láyọ̀ o. Bí wọ́n ṣe bọ́ lára igi tí èní igi lára, ọjọ́ ọ̀kúnlẹ̀ òní ní yín lára o. Torí pé tá a bá domi sórí ilẹ̀ ní ń bọ̀. Ẹnìkan wọn èé fà bẹ́ẹ̀ gbẹ̀bí ewúrẹ́, ẹnìkan kì í fa bẹ́ẹ̀ gbẹ̀bí àgùntàn. Ẹ̀yin tẹ́ lóyún yín, ẹ̀yin náà lẹ́ sọ̀ fúnra yín. Gbogbo ẹ̀yin tẹ́ ti wá wọlé ọkọ láti ọjọ́ tó ti pẹ́, tàbẹ́yìn tẹ́ ti bí bí ẹyọ kan méjì tẹ́ tó ń wá sí bẹ́yẹ nídàádúró, Elédùà yóò fún yín lọ́mọ rẹ̀. Gbogbo ẹni tó ti bí, Ọlọ́run ò ní fọmọ yín ṣàgbàná fún yín o. Ibùjókòó yín kò ní ní yín lára o. Ogun àdágbé àdáfà kò ní yálé ẹnì kọ̀ọ̀kan o. Ẹ́ á rí tiwa ṣe o. Olú ọmọ lọ́lọ́run ó so gbogbo ọmọ ẹnì kọ̀ọ̀kan wa o. Ẹ máa bá mi ká, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ fetí gbéyàwó ọ̀rọ̀. Ẹ̀kọ́ la fẹ́ kọ́ o, ẹ̀kọ́ la fẹ́ kọ́, mo sì fẹ́ ká tẹ́tí ká tẹ̀lé mi dáadáa. Ǹjẹ́ ẹ gbọ́ báyìí?
Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Táwọn ayé fi ń dènà mí. Ẹ̀yin abiyamọ lọ́run. Ẹ̀yin abiyamọ lọ́run. Ẹ fojú àánú abiyamọ.
Ẹ kú ìjókòó. Ẹ̀jẹ̀ bímọ ó jẹ́ nǹkan pàtàkì tá a gbọ́dọ̀ mójútó. Kí ló dé tí ẹ̀jẹ̀ bímọ fi jẹ́ pàtàkì tá a gbọ́dọ̀ mójútó? Àṣírí ayé ni o. Inú ẹ̀jẹ̀ tí ọmọ gbé Fún odidi ọdún, fún odidi oṣù 9 tàbí jù bẹ́ẹ̀ lọ, tàbí kó má tó bẹ́ẹ̀. Ẹ̀yin obìnrin, ọ̀rọ̀ yìí kàn yín o. Ẹ̀yin ọkùnrin, ọ̀rọ̀ yìí kàn yín o. Ẹ̀yin ìyá ọkọ, ọ̀rọ̀ yìí kàn yín. Ẹ̀yin ìyá ìyàwó, ọ̀rọ̀ yìí kàn yín. Nígbà tí ọmọ yín bímọ, ẹ̀jẹ̀ tó bá ọmọ wáyé, ta ló fọṣọ ẹ̀jẹ̀ náà? Ẹ kọ́kọ́ jẹ́ abìrà wa. Ẹni tí ó bá fọ aṣọ yìí, ẹ jẹ́ á jẹ́ kó jẹ́ ẹni tá a nígbàgbọ́ sí. Ẹ jẹ́ kó jẹ́ ẹni tá a ní ìgbàgbọ́ sí. A kí àwọn dókítà wa kárí gbogbo àgbáńlá ayé. Àwọn dókítà tó dá nǹkan mọ̀, wọn kì í gbà tẹni tí ó bá jẹ́ ẹbí ọkọ Àbẹ́bí ìyàwó tòótọ́, wọn yóò gbà kó dúró ní sàkáání ìyá ọlọ́mọ. Torí pé àwọn gan ti àwọn lọ̀rọ̀ tá à ń wí yìí yé ju àwọn tí ọmọ ń pa rẹ̀ lọ. Ẹ̀jẹ̀ ìbímọ tó bá ọmọ wáyé, gbogbo ẹ̀yin òbí ẹ máa ṣọ́ omi ẹ̀jẹ̀ yìí. Ah! Ó mà ṣe o. Gbogbo ọ̀nà táwọn èèyàn gbà kó bá àwọn èèyàn, kó bọ́pọ̀lọpọ̀ ọmọ, òun lọ́pọ̀ ju o. Ẹ lọ gbọ́ bí tí omi ìwẹ̀ ọmọ. Ẹ́ àwọn ẹni ibi wọn a máa fi ṣiṣẹ́ òkìkí tàbí ṣe àrísìkí. Sọmọ tí wọ́n bá lo omi ẹ̀jẹ̀ àkọ́kọ́ rẹ̀ tí wọ́n fi ṣiṣẹ́ àrísìkí, lẹ́ẹ̀máa rí tọ́pọ̀lọpọ̀ ọmọ míì tí ó jẹ́ bí àgbà àná fáwọn òbí rẹ̀. Ọmọ òun lè rẹwà tàbí kọ́ da, ṣùgbọ́n tí ó máa ná wọn lówó, wọ́n sì máa sọ fún wọn yìí pé olóríire ọmọ ni. Àmọ́ àwọn ẹni ibi ń kọ́, wọ́n ti yọ arísìkí ara ọmọ yìí láti inú ẹ̀jẹ̀. Ẹ gbọ́ ohun tí ń wí. Ẹni tí ẹ bá nígbàgbọ́ sí, ẹ má jẹ́ kó máa fọ aṣọ ẹ̀jẹ̀ àkọ́kọ́ tí ọmọ bá wáyé. Kò ṣeé fi ṣeré o. Òun àtomi ìwé àbáwáyé ọmọ kò ṣeé fi ṣeré o. Ẹ gbọ́, èyí nù bẹ́ẹ̀. Aṣọ wo laṣọ tá a kọ́kọ́ wọ̀ fún ọmọ yìí ńgbà àkọ́kọ́ bí? Aṣọ tá a wọ̀ fọ́mọ nígbà tá a kọ́kọ́ bí. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, gbogbo èèyàn abiyamọ. Mo tún kúnlẹ̀, mo rábàbà, mo dọ̀bálẹ̀ o. Gbogbo ẹni tó lóun wá fún ìyá ọlọ́mọ ní nǹkan kọ́ ló torí Ọlọ́run wá o. Àwọn ọ̀kà ènìyàn pọ̀ nù wọn. Aṣọ tẹ kọ́kọ́ fẹ́ fi bọ ọmọ yín lọ́rùn pé tẹ́ kọ́kọ́ fi bàṣírí rẹ̀ nígbà tí ń bọ̀ wá látòdì ọ̀run wá sáyé, ẹ blẹ́sì aṣọ yẹn dáadáa. Kí ni tó mọ ẹ blẹ́sì? Ẹ ṣàdúà sí. Ẹ ṣe àdúà sí kókún kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́. Ẹ má jẹ́ ọwọ́ ọ̀tún àti tòsì, ẹ má jẹ́ ọmọ àgbà yẹ̀wò. Ẹ wá fi lè wọ̀ ọ́ fún tán kí wọ́n máa yẹ̀ wò lára rẹ̀. Kí ni òtún ọkọ́wọ́ ọ̀tún tàbówó sọ ẹ má jẹ́ wọ́n máa gbé káàkiri gbé káàkiri aṣọ yìí. Ẹ tọ́jú ẹ̀. Ẹlòmíín bí tọ́ bàjẹ́ dé, ó lè jẹ́ pé ìyá aṣọ alápò kan ló rírà fọ́mọ rẹ̀, ntagbára rẹ̀ ká, ó sì ti ṣàdúrà sí, ó ti fi bá ọmọ rẹ̀ láṣìírí. Má torí pé ẹnìkan lọ́ọ́ mú aṣọ alápò 10 wá, àbáṣọ alágọ́rùn-ún àpò, ó ní kó wọ̀ ẹ́ fún, ó ní kó wọ̀ ọ́ fọ́mọ torí pé ó jẹ́ aṣọ olówó ńlá, má dán an wò ó. Báyìí kó ń tọ̀ wọ́n ti làákùlàkà tó ní pé Nìkẹ́ wọ̀ fún, má dán an wò. Èyí tí wọ̀ ọ̀yá ọmọ rà tàbí bàbá ọmọ tó rà yìí, tẹ̀ ti ṣàdúrà sí pé ọmọ yín, ẹ fi bò ó láṣìírí, ẹ fi dáṣọ ẹ̀yẹ fún èyí ó ṣàǹfààní ju èyí tára àtàgbé wà lọ. Ẹ̀jẹ̀ bímọ.
Látara ẹ̀jẹ̀ ìbímọ níbẹ̀ láti rí irun orí ọmọ, irun ọmọ ìkókó. Ẹ rí wípé ẹlẹ́sìn mùsùlùmí kì í fá, àwọn a máa fárí ọmọ. Ẹ má sì nígbà ẹ dákun. Ẹlẹ́sìn mùsùlùmí a máa fárí ọmọ tó bá dijọ́ keje tàbí jọ́ kẹjọ. Àmọ́ àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, àwọn kì í fárun orí ọmọ. Wọn á ní lẹ́yìn oṣù 3 àbí lẹ́yìn oṣù 4, òmíì wọ́n lè má dínwó ge tó jẹ́ pé bóyá dàda lọmọ yìí àbí pé ọ̀rọ̀ rẹ̀ jẹ mọ́ bákan. Ẹ wá rí irun orí ọmọ tá a fá yìí, ẹ dákun, ẹ tọ́jú ẹ̀ dáadáa. Irun tó bá ọmọ wáyé ó léwu púpọ̀. Àìdá sórí àkìtàn, àìdá sórí àkìtàn, àìdá sódò, kódò ọmọ àgbé lọ kò dáa. Àìsí dá sínú iná. Gbìyànjú kó rí i pé ó tọ́jú ẹ̀ pamọ́. Àwọn àgbàlagbà wọn a máa rí i mọ́lẹ̀ ni. Má rí ságbo ọ̀gẹ̀dẹ̀ o. Sì má rí irun orí ọmọ rẹ sí orí àkìtàn tàbí ojú ọ̀nà tí gbogbo èèyàn ń gbà kọjá. Ẹ gbọ́, rì í mọ́lẹ̀ nínú igbó, rì í mọ́lẹ̀ kọgbẹ́lẹ̀ kójì kò rì í mọ́. Bàṣírí ẹ̀ dáadáa. Gbogbo ohun tó bá ti ara ọmọ tuntun wá kò ṣeé kó dànù. Ẹ jẹ́ ká tọ́jú ẹ̀ dáadáa. Ọmọ ìkókó tí ọmọ bá ń sùn, àwọn nǹkan kan máa ṣẹlẹ̀ sí. Ẹ rí i pé ọmọ mi ó ṣàdédé máa ké, yóò máa ké. Ọ̀nà bíi mẹ́ta mẹ́rin làwọn èèyàn wá pín sí. Wọ́n lè sọ pé inú ìwọ ní ń dà á láàmú, ó de ní. Ẹlẹ́lẹ́ẹ̀kejì, wọ́n lè sọ pé ọ̀kà orí tàbí ọ̀kà inú ní ń dà á láàmú, sẹ́wọ̀n kó di méjì. Ṣùgbọ́n èyí tí mo fẹ́ kọ́ ọmọ ni pé àwọn ẹni ibi wọn a máa rọ̀gbà yí ọmọ tuntun ká. Yorùbá tí mo wí yìí ò yí ọ. Àláwọn ẹni ibi wọ́n ní orí ẹni ní yọ ni. Ọ̀pọ̀ èèyàn fẹ́ kárẹ̀rù kásọ̀, orí ẹni ní yọ ni. Ẹ́ omi ẹ rí fáwọn alákọ̀wé, wọ́n lọ kan bẹ́ẹ̀dì ọmọ kékeré, wọ́n á lọ gbé ọmọ síbẹ̀, wọ́n ní àyè tiẹ̀ ni. Ọmọ máa wá ké, wọn mọ ohun tí ń ṣe é. Àwọn ẹ̀mí àìrí àbẹ́mí òkùnkùn tí wọ́n bá ń da ọmọ mi láàmú bẹ́ẹ̀, yóò máa ké wá látojú oorun. Ọmọ máa ké, wọ́n kà ṣàdédé máa ké láì nídìí. Báwo làwọn àgbàlagbà tí wá ṣe é tírú nǹkan bẹ́ẹ̀ òfin ní máa wáyé? Ẹ́ ẹ gbìyànjú kẹ́ lọ́ọ́ tọ́jú ewé má fọwọ́ kan ọmọ mi. Ewé má fọwọ́ kan ọmọ mi pẹ̀lú ewé kílẹ̀ fi mí ṣe. Ẹ gbọ́, ewé má fọwọ́ kan ọmọ mi pẹ̀lú ewé kílẹ̀ fi mí ṣe. Ewé àjẹ́ ọ̀bàlẹ́, ẹ̀rùn àwọ̀ká, ẹ gún gbogbo ẹ̀ pọ̀. Ọṣẹ tó bá wù yín ni ẹ fi pò ó. Ẹ wàá lọ wá egbò ọparun, aparun ni o, aparun tí gùn yẹn, ẹ lọ wá egbò òdì rẹ̀.
Ẹ kọ́kọ́ wá díẹ̀ nínú egbòdì rẹ̀, ẹ fomi fọ̀ ọ́ nù. Ẹ kó egbò yìí sínú ike kan àbí àwo àbí igbá kan. Ẹ kó egbò yìí sílẹ̀. Ẹ wá kó ọṣẹ yẹn lé lórí. Ẹ máa bù kẹ́ máa fi wé ọmọ yẹn. Ọwọ́ burúkú kan ò ní kan ọmọ náà. Tẹ́ bá ti ń fi ń wé ọmọ, wọ́n máa sá ni. Wọn ò ní lè fọwọ́ kàn. Ọmọ yìí ò sì ní ké mọ́. Ẹ dán o, bẹ́ẹ̀ lẹ́ẹ̀bà àṣírí ayé ni. Ẹ̀jẹ̀ ìbímọ, ẹ̀jẹ̀ ìbímọ, òun là ń bára wa sọ̀rọ̀ lé lórí.
Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Táwọn ayé fi ń dènà mí. Ẹ̀yin abiyamọ lọ́run. Ẹ̀yin abiyamọ lọ́run. Ẹ fojú àánú abiyamọ. Ayé. Ọ̀sẹ̀ ìtura, olóyè àwọ̀, ẹ má fi mí sílẹ̀ fún yàjẹ́.
Ẹ kú kalẹ̀ gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ wà níjòkó o. Á dára fún yín, kò ní dàálẹ̀ mọ́ yín lọ́wọ́. Ẹlòmíràn máa béèrè yìí pé ọ̀dà, ǹjẹ́ a lè wọṣọ òkìrìkà tá à ń pè ní aṣọ bọ́sikọ̀rọ̀ tí wọ́n máa ń tà, ǹjẹ́ a lè wọ̀ ọ́ fún ọmọ òkókó? Ẹ ṣeun, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ sì kọ́. Aṣọ tí ọmọ kọ́kọ́ wọ̀ gbàrà pọ́ dáyé, kódà tó o bá rówó ra aṣọ tuntun, ipe aṣọ pé alápò kan àbí bákan, gbìyànjú kó lọ ra aṣọ funfun ọ̀pá kan àbí ọ̀pá méjì, kó rán níbi jàlábíà àbí kó rán ní bùbá ṣòkòtò kí wọ́n máa wọ̀ fọmọ yìí, ó ti tó. Àníṣe ó ti tó. Má fi aṣọ àlòkù ṣe ọmọ rẹ lọ́rùn. Ipe kò tí a sọwọ́ nígbà kọ sanwó láwo aṣọ funfun, kódà bọ́jọ́ pa kan bọ́jọ́ méjì lẹ́nu ní bùbá ṣòkòtò tí wọ́n wọ̀ fọmọ yìí, ọmọ rẹ̀ ó jẹ́ èèyàn. Má faṣọ àlòkù sẹ́ ẹ lọ́rùn. Ṣùgbọ́n aṣọ tí ọmọ èyí lẹ̀, ẹ fọ aṣọ yìí dáadáa, ẹ rẹ́ lómi gbígbóná, ẹ buyọ̀ sí i. Aṣọ àlòkù òkèrèkà tẹ́ fẹ́ kọ́ máa fi yí lẹ̀, ẹ bu iyọ̀ sí aṣọ yìí, ẹ bomi gbóná rẹ́, ẹ fi rẹ́ kẹfọ́. Bọ́bá láyọ̀nù nulẹ̀, fáyọ̀nù fi lọ́ kọ́mọ yìí ọmọ yìí lẹ̀. Ṣùgbọ́n pé aṣọ tọmọ yìí ọkọ̀ọ̀kọ́ tẹ́rígbà láyé rẹ̀ kó dáyé, a àní kọ́ má rí owó raṣọ rárá, gbìyànjú kó raṣọ funfun ọ̀pá kan àbí méjì kó ran fọmọ yìí kó máa wọ̀ ó ti tó. Ẹ̀jẹ̀ ọmọ àkọ́kọ́, irun orí ọmọ kò ṣeé fi ṣeré o. Aṣọ ẹ̀jẹ̀ ọmọ tá a bá sì fọ̀, ẹ má fi paná o, ẹ dákun o. Ẹ má fomi ẹ̀jẹ̀ yìí, ẹ má fi pa iná. Pa iná igi kan jó, ọyẹ fi pa, èèwọ̀ ni àyè fi pa á o. Ọmọ náà máa sàárẹ̀ ni. Omi ẹ̀jẹ̀ ìbímọ tá a fọ̀ lára ọmọ tàbí aṣọ tí ìyá ìbímọ sí, àìdá sódò. Bákan náà wọ́n jọ orí àti omi ìwẹ̀ àkọ́kọ́ tó jáde lára ọmọ tá a kọ́kọ́ fi wé ọmọ. Ẹ ṣọ́ omi méjèèjì yìí dáadáa, ó léwu. Omi méjèèjì yìí lórí taabò míì, Àwọn àgbàlagbà wọ́n tún lo omi yìí fún ọmọ yìí lọ́jọ́ iwájú. Ẹ gbọ́n tí ń wí. Lórí ta abòmíì tá a gbọ́dọ̀ máa sọ ní gbangba fún ìrànlọ́wọ́ ìrìn àjò ọmọ, fún ìrànlọ́wọ́ ìrìn àjò ọmọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ gbọ́ mi yé báyìí. Ẹ lọ gbìyànjú ọṣẹ tí mo ní tá a bá ṣe é pé bọ́mọ bá ń ké, kì í ṣe pé bọ́mọ bá ń ké nìkan là á ṣe o. Ọmọ òkókó tẹ ẹ bá kódà á ṣe é kalẹ̀ ká tó bímọ. Ìyá ọmọ gan máa bùwẹ́ ńbẹ, kò sí nǹkan kan tí ó ṣe. Ọwọ́ aburú kan ò ní kàn. Ọwọ́ aburú sẹ́ kò ní kàn. Kò ní kàn án. Á dára fún wa o. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Àti kékeré lọ́pọ̀lọpọ̀ èèyàn ti kó bá ìrìn àjò ayé ọmọ wọn o. Ṣùgbọ́n títí wa ò ní rí bẹ́ẹ̀ o. Ayé ò ní bògo ọmọ wa mọ́lẹ̀ o. Wọn ò ní fọwọ́ kan títí wa náà o. A kì í bá àwọn ẹlẹ́fẹ́ darapọ̀ mọ́ wa ní WhatsApp group. Àwọn nọ́mbà yìí ni kẹ́kẹ́ +234 80 3298 3298. Kí n tún wí lẹ́ẹ̀kan sí +234 80 3298 3298. Ẹgbàá kan sí +234 81 33 155 111. A kì í bá àmọ́ ẹ lè fẹ́ tọ́jú àrùn ara tọ́jú ọmọ tewé àtegbò, ẹ kàn sí wa. Abẹ́fẹ́ béèrè lórí ìrìn àjò àkọsẹ̀jáyé yín, kì í ṣọ̀fẹ́ o, ẹ kàn sí wa. Àwa náà kọ́ Ọlọ́run ọba ni. Bàbá sì jẹ́ gẹ́lẹ́ bẹ́ẹ̀ là á ṣe ṣàlàyé fún yín. Àdúrà wọ́n gbà o, ayé wa o, kò ní yẹlẹ̀ fún gbogbo wa o. Kò ní yẹlẹ̀ fún gbogbo wa o. Anamúntọ̀gà òwò bí tá a bá náwó sí, a máa fọwọ́ wa gbáre mú o. Àdá kì í roko àìmọ́bọ̀ alẹ́, ìdà kì í roko àìmọ́bọ̀ alẹ́. Pálápàá ń dẹ̀dẹ̀ bá roko bọ́ bá rodò, ilé ní ìfàbọ̀ sí o. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ lóòkè òkun, wọn ò ní gbókù yẹn wálé o. Wọn ò ní bòkú yẹn ránṣẹ́ lé o. Ayé ò ní fẹ́ wọ̀n dá yín mọ́ o, ẹ̀ní jẹni ayé ń wá o. Òjò kì í rọ̀ kọ́ tà sí ilẹ̀, gbogbo ibi tí kálukú ti ń gbé tó yìí bá wà, òrè kálukú ò ní tà sí wa o. Ọdọ olúkọ kìtìbó, oṣù òlé ní bínú wa, ilẹ̀ máa lanu máa gbé wọn mì. Ọdọ olúkọ kìtìbó, àjẹ́ ilé ní máa ń bínú wa, ilẹ̀ máa lanu máa gbé wọn mì. Òfò ló ní ẹ̀fọ́ ṣe. Ariwo òfò yẹn mù nílé gbogbo abínú ẹni, gbogbo ẹni tí bá ń bínú wa. Ariwo ọ̀fọ̀ kọ́ máa sọ nílé wọn. Ire ire kàbìtì.
Wíwá olóko, wíwá olóko, kì í wàtá, ẹ̀jẹ̀ ìjàyè pẹ́pẹ́. Àìrá ìmọ̀jì òjè orí adé òwá òní ṣùgbọ́. Odùduwà lè ṣáwa lọ, ó ti ṣáwa bọ̀, èèpẹ̀ ìmọ̀mọ́ ìgbà. Yóò ní lédè òdì, omi èsì bàtà lẹ́mọ lédè odò, ọ̀tá mi ẹ̀pẹ̀ tó. Aboyún ilé, aboyún òde, ajá ìkúnlẹ̀ oníṣòro. Oníṣòwò arére rẹ̀, lọ́dún yìí ó àgbọ̀n àfọwọ́ tó tù. Lọ́dún yìí ó ìlú wa rojú, á tù wá lára. Àwọn ọba adé apẹ́ lórí, òṣùpá apẹ́ lọ́rùn, bàtà apẹ́ lẹ́sẹ̀, àìrànà ètùtù. Wíwá olóko, wíwá olóko, kì í pàpà, ẹ̀dá ìdáyé pápá. Àìrá ìmọ̀bí òde orí adé òmò òní ṣùkò. Odùduwà lè sọ́wọ́ lọ, ó ti sọ́wọ́